Wá wò bí ọwọ́ ọlọ́pàá ṣe tẹ àwọn afurasí méjì kan èyí tí wọ́n ń kó ọta ìbọn kiri ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọwọ́ ti tẹ̀ wọ́n, wọ́n sì ti wà ní àgọ́ ọlọ́pàá. Àwọn àgbà bọ̀, wọ́n ní wípé iṣu atẹnumọ́ràn kan ìjóná. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ rí pẹ̀lú bí Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ilẹ̀ wa Nàìjíríà bí wọ́n ṣe ti bu ọwọ́ lu àbádòfin èyí tó pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ibi bo là ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yóò jẹ́ kí ètò ààbò gbópọn sí i ní orílẹ̀-èdè Nàìjíríà? Ìbéèrè ńlá ni ọ̀rọ̀ ọ̀hún bá dé.
Consider the report of a bill for an act to alter the Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended, to provide for the establishment of state police and for related matters, and in so doing, approve the bill. And this bill is supported by ayes 289, nays 1, abstain 0, total 290.
Ṣé abiyamọ rèé àbí abiagba? Kọlọ́run gbà wá lọ́wọ́ ìdè èyí tí ẹ̀sìn tó ti kó wa sí. Obìnrin kan rèé tí ó ju ọmọ ọdún 5 rẹ̀ sínú odò nítorí wípé wọ́n sọ fún un wípé ọmọ òun ni ó ní ẹ̀mí ejò, ló bá lọ ju ọmọ òun sí inú odò ní ìpínlẹ̀ Edo. Wọ́n ti ráwọ́ tó. Báwo ni ọ̀rọ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀? Ìkúnlẹ̀ abiyamọ.
5 years, I mean. Say pikin reach 5 years, you no go waka. Now say na 1 year you no dey waka, you go carry.
No be 1 year, na 5 years. Make I go put am inside water. Say if I no put am inside water, I no go see pikin. All the whole pikin my
Abeg, make we dey observe, make we dey observe. You wan do all those one?
Àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ti ráwọ́ tó arákùnrin kan èyí tí ó ń pera rẹ̀ ní nǹkan tí òun ò jẹ́. Ó fira rẹ̀ wé ọ̀gágun fẹ̀yìntì kan níléeṣẹ́ ọmọ ológun ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ti ráwọ́ tó ó ti ń wò kóíkóí ní bárékè àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ Kaduna. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ẹ wá wò bí ọwọ́ ọlọ́pàá ṣe tẹ àwọn afurasí méjì kan èyí tí wọ́n ń kó ọta ìbọn kiri ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọwọ́ ti tẹ̀ wọ́n, wọ́n sì ti wà ní àgọ́ ọlọ́pàá. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti ráwọ́ tó àwọn afurasí méjì kan èyí tí wọ́n ń kó ọta ìbọn káàkiri ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́nà àìtọ́ èyí tí kò bá òfin mu. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ká ọta ìbọn èyí tí ó jẹ́ 250 ní ọwọ́ wọn, ìyẹn 250 live cartridges ni wọ́n bá ní ọwọ́ àwọn afurasí méjì yìí. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé orúkọ àwọn afurasí ọ̀hún ni Ganiyu Sodiq, ẹni ọdún 35, ìyẹn 35 years old, àti ọ̀gbẹ́ni Salaudeen Sheriff, ẹni ọdún 23, 23 years old, tí àwọn méjèèjì ń gbé ní agbègbè Kọ́mú ni wọ́n ti ráwọ́ tó wọn ní ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2026 yìí ní agbègbè Bùdó Pákó ní Òkè Ọ̀yàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbàámu pẹ̀lú ìwà ọ̀tẹlẹ̀múyẹ́ èyí tí ó jingiri tí wọ́n fi ráwọ́ tó wọn. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde èyí tí ó jẹ jáde ní Ọjọ́bọ̀ àná tí í ṣe ọjọ́ 11 oṣù kẹfà ọdún 2026 yìí láti ọ̀dọ̀ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Àyànládé Ọláyínká, ni ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n ráwọ́ tó àwọn afurasí yìí pẹ̀lú ọta ìbọn tí ó jẹ́ 250, ìyẹn 250 live cartridges. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde ọ̀hún, àtẹ̀jáde náà fìdí rẹ̀ múlẹ̀ wípé níbàámu pẹ̀lú iṣẹ́ ìwádìí ni ó ṣe àfihàn rẹ̀ wípé àwọn afurasí yìí ni wọ́n ń kó àwọn ọta ìbọn kiri láàrin ìlú èyí tí wọ́n ń kó kiri ní ọ̀nà tí kò bá òfin mu. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ṣàfihàn rẹ̀ wípé àwọn afurasí yìí ni wọ́n tún ń ṣe fàyàwọ́ ìbọn káàkiri ní agbègbè ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sì ń kó fún àwọn oníṣẹ́ ibi. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn afurasí yìí ni wọ́n ti wá wà ní àkàtà àwọn ọlọ́pàá èyí tí wọ́n ń ṣe iṣẹ́ ìwádìí wọn lọ́wọ́. Lẹ́yìn iṣẹ́ ìwádìí ni wọ́n sọ wípé wọn yóò fi ojú wọn ba ilé ẹjọ́. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, CP Abímbọ́lá Ayọ̀dèjì Olúgbémigà, ni ó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ wípé tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó sì ní ìfarajì tó gúnmọ́ sí gbígbógun ti àwọn ìwà tí kò bófin mu bíi kíkó àwọn ọta ìbọn tàbí àwọn ohun ìjagun kiri lọ́nà àìtọ́, lọ́nà èyí tí ò bófin mu, èyí tó ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìwà kan èyí tí ó ń dabarú àlàáfíà àwùjọ. Ó wáá fi dá àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú wípé Àwọn ọlọ́pàá ni wọn yóò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ láti máa ráwọ́ tó àwọn afurasí tí wọ́n fẹ́ máa da omi àláfíà ìlú rú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tún rọ àwọn ará ìlú wípé kí wọ́n máa fi ojú sọ́rí, kí wọ́n sì máa fi àwọn ọ̀rọ̀ tó àwọn agbófinró àti àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù létí bí wọ́n bá ti kẹ́fín ohun tí kò tọ́ láàrin àwùjọ èyí tí ó lè dabarú àlàáfíà ní àwùjọ. Àwọn àgbà bọ̀ wọ́n ní wípé iṣu atẹnumọ́ràn kan ìjóná, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ rí pẹ̀lú bí Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ilẹ̀ wa Nàìjíríà bí wọ́n ṣe ti bu ọwọ́ lu àbádòfin èyí tó pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ibi bo là ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yóò jẹ́ kí ètò ààbò gbópọn sí i ní orílẹ̀-èdè Nàìjíríà? Ìbéèrè ńlá ni ọ̀rọ̀ ọ̀hún bá dé. Làbárè rèé pẹ̀lú bí Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ilẹ̀ wa Nàìjíríà bí wọ́n ṣe ti bu ọwọ́ lu àtúnṣe ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà èyí tí ó ń pè fún dídá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ ní Ọjọ́bọ̀ àná tí í ṣe ọjọ́ 11 oṣù kẹfà ọdún 2026. Ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé àbádòfin ọ̀hún ni ó ní àkòrí tí ó túmọ̀ sí àbádòfin èyí tí ó ń pè fún ṣíṣe àtúnṣe sí ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà ti ọdún 1999 láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ àti àwọn ọ̀rọ̀ mìíràn èyí tí ó jẹ mọ́ fún ọdún 2026. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti wá bójú wo àbá yìí tó sì fi ohùn kan gbà wọlé. Àbádòfin yìí ni ó ti jẹ́ bíbuwọ́lù láti ọ̀dọ̀ àwọn aṣojúṣòfin yìí èyí tí gbogbo wọn fi ohùn ṣọ̀kan tí wọ́n sì dìbò tí wọ́n sì gbà wọlé, nígbà tí ẹni tí ó jẹ́ igbákejì olùdarí Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ilẹ̀ wa Nàìjíríà tí ó tún jẹ́ alága ìgbìmọ̀ tẹ̀ẹ́kótó èyí tí ó mójútó àgbéyẹ̀wò ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Aṣòfin Benjamin Kalu. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìròyìn ọ̀hún fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn aṣòfin tí wọ́n jẹ́ 289, ìyẹn 289 lawmakers, ni wọ́n buwọ́ lu àbádòfin yìí, nígbà tí èèyàn kan nínú àwọn aṣòfin ọ̀hún ni kò sọ̀rọ̀ bóyá kí wọ́n jẹ́ kí òfin ọ̀hún fìdí múlẹ̀ tàbí kó má fìdí múlẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn aṣòfin tí wọ́n fi ohùn kan gbà wọlé yìí ni inú wọn dùn púpọ̀ tó sì fi ìṣọ̀kan àti ìfẹ́ láti fi dìbò gba àbádòfin wọlé. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé àlàkalẹ̀ fún àtúnṣe ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà ni ó ń pè fún dídá ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ èyí tó yàtọ̀ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìjọba àpapọ̀, gẹ́gẹ́ bí arakitiyan láti dojúkọ gbọmọgbọmọ àìsí ètò ààbò àti ìpèníjà ètò ààbò tó ń domi àlàáfíà ìlú rú ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Lára àwọn abala ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà ti ọdún 1999 tí wọ́n fẹ́ ṣe àtúnṣe sí ní abala 206, ìyẹn section 214 ti ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà tọdún 1999, èyí tí ó pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìjọba àpapọ̀, èyí tí wọ́n fẹ́ ṣe àtúnṣe sí wípé kí ó tún máa pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ níbàámu pẹ̀lú Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ilẹ̀ wa Nàìjíríà. Èyí ni ó jẹ́ kó di mímọ̀ wípé bí wọ́n bá ti ṣe àtúnṣe sí abala ìwé òfin yìí ni yóò jẹ́ kí ìdàgbàsókè kí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, èyí tí ó sì tún máa ṣe àlàkalẹ̀ ibi tí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ibi tí wọ́n lè ṣiṣẹ́ dé àti ojúṣe wọn nínú ìwé òfin. Bákan náà ni àbádòfin ọ̀hún èyí tí wọ́n ti buwọ́lù ọ̀hún ni ó tún pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ níbàámu pẹ̀lú òfin, èyí tí ó jẹ́ kó di mímọ̀ pé àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ ni wọn yóò buwọ́ lu àbádòfin yìí, èyí tí wọ́n bá ti buwọ́ lù tán ní ìpínlẹ̀ kó àwọn ni wọn yóò ní àǹfààní sí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, èyí tí yóò jẹ́ bíbuwọ́lù padà láti ọwọ́ àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà bíi Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ilẹ̀ wa Nàìjíríà àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn House of Representatives and National Assembly. Bákan náà ni ìròyìn ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ pé ọlọ́pàá ìjọba àpapọ̀ ni yóò máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́ gẹ́gẹ́ bí ìlànà ìwé òfin ṣe ti là kalẹ̀, àti wípé ọlọ́pàá ìpínlẹ̀ náà ni yóò máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìlànà ìwé òfin bí ó ṣe ti wà là kalẹ̀.
Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ìlànà kọ̀ọ̀kan yóò wà níbàámu pẹ̀lú ìṣọwọ́ṣiṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ àti ìṣọwọ́ṣiṣẹ́ ọlọ́pàá ìjọba àpapọ̀, àti wípé bí àwọn ẹ̀sùn kan bá ti kọjá ẹ̀sùn èyí tí ọlọ́pàá ìpínlẹ̀ bí ó bá lè mójútó ní ọlọ́pàá ìjọba àpapọ̀ ni wọn yóò gba iṣẹ́ ṣe lọ́wọ́ wọn níbàámu pẹ̀lú àbádòfin ọ̀hún. Bákan náà ni àbádòfin ọ̀hún tún sọ̀rọ̀ nípa ìyànsípò àwọn aláṣẹ àwọn ọlọ́pàá. Àbádòfin ọ̀hún ni ó jẹ́ kó di mímọ̀ pé ọ̀gá àgbà ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà tí a mọ̀ sí Inspector General of Police ni yóò máa jẹ́ yíyàn sípò láti ọwọ́ ààrẹ ilẹ̀ wa Nàìjíríà, èyí tí yóò máa mójútó àwọn ìgbìmọ̀ tó ń mójútó ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìṣọwọ́ṣiṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn nǹkan wọ̀nyí yóò sì jẹ́ bíbuwọ́lù láti ọwọ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà. Bákan náà ni ìròyìn ọ̀hún tó fi síta wípé alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá láwọn ìpínlẹ̀ ni yóò jẹ́ yíyàn sípò láti ọwọ́ gómìnà àwọn ìpínlẹ̀, èyí tí yóò máa mójútó ìṣọwọ́ṣiṣẹ́ àwọn ọlọ́pàá ní àwọn ìpínlẹ̀ níbàámu pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ èyí tí ó ti wà nínú ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà. Bákan náà ni àbádòfin ọ̀hún ni ó tún ró àwọn gómìnà lágbára láti máa pàṣẹ fún àwọn alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá láwọn ìpínlẹ̀ wọn láti lè fi rí dájú pé ètò ààbò tó gúnmọ́ ni ó wà láàrin ìlú, pàápàá jùlọ ní ìpínlẹ̀ kó wa wọn. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé àwọn alábòójútó yìí ni wọn yóò máa gba àṣẹ tààràtà lọ́dọ̀ àwọn gómìnà níbàámu pẹ̀lú ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà. Bákan náà ni àbádòfin ọ̀hún tún pè fún ṣíṣe àtúnṣe sí abala 84 ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn section 84 ti ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà, èyí tí ó ń pè fún àwọn ìgbìmọ̀ tí ó mójútó ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tó fi mọ́ àjọ tó ń mójútó ìgbanisíṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn National Police Council, Federal Police Service Commission and the Nigerian Police Council and Police Service Commission ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Àbádòfin yìí ni ó pè fún àtúnyẹ̀wò àwọn igun yìí. Bákan náà ni àbádòfin ọ̀hún ni ó tún pè fún àwọn ìgbésẹ̀ akin kan nípasẹ̀ àtúnṣe sí àwọn abala kọ̀ọ̀kan nínú ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà láti lè fún mú kí ètò ààbò kí ó múnádóko ní àwọn ìpínlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Lẹ́yìn tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ilẹ̀ wa Nàìjíríà bí wọ́n bá ti buwọ́ lù ú, wọn yóò taari àbádòfin ọ̀hún sí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ láti buwọ́ lu àbádòfin yìí. Bí ìdá 2 nínú ìdá 3 àwọn aṣòfin ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àwọn ìpínlẹ̀ bí wọ́n bá ti buwọ́ lu ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, ó ní ó bá di òfin, èyí tí àwọn ìpínlẹ̀ yóò máa ní àwọn ọlọ́pàá tiwọn, tí àwọn gómìnà yóò sì máa darí àwọn ọlọ́pàá ní ilẹ̀ wa Nàìjíríà. Àwọn ọ̀rọ̀ yìí ni ó jẹyọ látàrí bí gbọmọgbọmọ àìsí ètò ààbò bí ó ṣe ti ń gbilẹ̀ sí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, èyí tó mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó máa pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, tí èyí sì ti jẹ́ ohun kan tí ó ń kọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lóminú lórí bí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ bí ó ṣe ti jẹ́ ohun tí ó di wípé ó pẹ́ kí wọ́n tó ṣe àgbéyẹ̀wò rẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ wa Nàìjíríà. Ṣùgbọ́n ìròyìn kan gbé síta ní ọ̀sẹ̀ tó kọjá wípé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ni ó nílò àyẹ̀wò fínífíní sí àwọn abala kọ̀ọ̀kan nínú ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà, èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ olórí àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ ààrẹ, ìyẹn Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, èyí tí ó gbé jáde. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ni wọ́n ti wá gbé lọ sí iwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ilẹ̀ wa Nàìjíríà, èyí tí wọ́n sì ti buwọ́ lù ú wípé kí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ wà láti ọwọ́ Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ilẹ̀ wa Nàìjíríà láti lè fi gbógun ti ìwà ìpànìyàn nípakúpa, ìjínigbé àti àwọn ìwà ipá míì tí ó ń dúnkokò mọ́ ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣé abiyamọ rèé àbí abiagba? Kọ́lọ́run gbà wá lọ́wọ́ ìdè èyí tí ẹ̀sìn tó ti kó wa sí. Obìnrin kan rèé tí ó ju ọmọ ọdún 5 rẹ̀ sínú odò nítorí wípé wọ́n sọ fún un wípé ọmọ òun ni ó ní ẹ̀mí ejò, ló bá lọ ju ọmọ òun sí inú odò ní ìpínlẹ̀ Edo. Wọ́n ti ráwọ́ tó. Báwo ni ọ̀rọ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀? Ìkúnlẹ̀ abiyamọ. Àwọn àgbà náà ló ní wípé òkun èwo ruru káwa ruru, bí inú bá ń bí òbí tí ó sọ ọmọ rẹ̀ sínú ẹ̀rùn, Tínú òbí ọ̀hún tí ó bá rọ̀, ṣé inú ẹ̀rùn yóò rọ̀? Òun ló dífá fún bí wọ́n ṣe ráwọ́ tó arábìnrin kan tí ó jẹ́ ẹni ọdún 35 níye, ìyẹn 35 years old woman, èyí tí wọ́n porúkọ rẹ̀ ní Ọ̀sàsàrè, tí wọ́n ti ráwọ́ tó, tó sì ti fi ọwọ́ òfin mú láti ọwọ́ àwọn ọlọ́pàá nígbà tí ó ju ọmọ ọdún 5 rẹ̀ tí ó jẹ́ ọkùnrin tí ó sọ sínú odò kan tí wọ́n pè ní odò Ovia ní agbègbè Ọnwa níjọba ìbílẹ̀ àríwá ìlà oòrùn Ovia ní ìpínlẹ̀ Edo, èyí tí wọ́n sọ wípé ó gba àmọ̀ràn láti ọ̀dọ̀ aríran kan wípé ọmọkùnrin rẹ̀ ọ̀hún ni ó ní ẹ̀mí ejò, wípé kó lọ sọ ọmọ ọ̀hún sínú odò. Níbàámu pẹ̀lú ìṣẹ̀lẹ̀ náà ni ó bẹ̀rẹ̀ sí ní lọ lórí ayélujára pẹ̀lú fọ́nrán kan. Níbi bẹ̀ ni àwọn ará agbègbè ọ̀hún ni wọ́n ti ráwọ́ tó arábìnrin yìí, tó sì jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní agbègbè Ovia nígbà tí arábìnrin ọ̀hún tó ju ọmọ ọdún 5 rẹ̀ sínú odò náà. Nígbà tí ìròyìn ọ̀hún yóò máa fìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ó fojú gan ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí òun jẹ́ apẹja tí ó wà ní agbègbè ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ pé òun rí arábìnrin ọ̀hún tí ó ju ọmọ ọ̀hún sí inú odò. Nígbà tí òun rí ni òun bẹ̀rẹ̀ sí ní darí ọkọ̀ ojú omi òun kúrò níbi tóun ti ń pẹja lọ síbi tí arábìnrin ọ̀hún wà. Níbàámu pẹ̀lú arákùnrin èyí tí ó ń pẹja ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ pé òun lé arábìnrin yìí títí tí òun sì mú, tí òun sì gba arábìnrin yìí kúrò lọ́wọ́ àwọn ọ̀dọ́ èyí tí inú ń bí tí wọ́n fẹ́ lu arábìnrin ọ̀hún ní àlùbàjẹ́, kó tó di wípé àwọn kán sínú odò láti lọ wá ọmọ ọ̀hún. Ṣùgbọ́n gbogbo akitiyan láti rí ọmọ ọ̀hún ni kò tíì bọ́ sí àṣeyọrí títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ. Níbàámu pẹ̀lú fọ́nrán èyí tí ó ń lọ kiri lórí ayélujára, níbi ibẹ̀ láti rí arábìnrin Ọ̀sásàrè yìí tí ó ti ń sọ wípé lóòótọ́ àti lódodo kí wọ́n ṣe òun jẹ́jẹ́, wípé òun lòun bí ọmọkùnrin yìí láti bí ọdún 5 sẹ́yìn, ṣùgbọ́n láti ìgbà tí òun ti bí ọmọ yìí ni ọmọ yìí ò ti dìde rìn, tí ó sì jẹ́ ohun tí ó ń kọ òun lóminú. Bákan náà ni ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lẹ́yìn ìgbà tí òun bí ọmọ yìí láti bí ọdún 5, gbogbo akitiyan láti bí ọmọ mìíràn, gbogbo oyún tí òun ní ni ó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, èyí tí òun wá fi ń wò wípé irú kí ló ń ṣẹlẹ̀ yìí, tóun fi fi ọ̀rọ̀ òun tó ọ̀rẹ́ òun kan létí. Ọ̀rẹ́ òun ọ̀hún ni ó wá mú òun lọ sí ọ̀dọ̀ aríran kan láti lọ gba ìmọ̀ràn lọ́dọ̀ rẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé aríran yìí ni ó sọ fún òun wípé ọmọ rẹ̀ ọkùnrin ẹni ọdún 5 yìí ni ó ní ẹ̀mí ejò, ìyẹn python spirit nínú, èyí tí ó sì ń jẹ́ kí ọmọ òun kí ó máa jẹ gbogbo ọmọ èyí tí arábìnrin yìí bá ti ní gẹ́gẹ́ bí oyún, tí ó sì ń fa bí oyún ọ̀hún ṣe ń bàjẹ́. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ Òsásèrè, ó jẹ́ kó di mímọ̀ pé aríran ọ̀hún ni ó wá sọ fún òun wípé kí òun lọ sọ ọmọ òun sínú odò kan, ìyẹn odò Ovia ní agbègbè ọ̀hún, wípé tóun bá ti sọ ọmọ òun sínú odò, níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, òun yóò lóyún tí òun yóò sì bímọ. Nígbà tí ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Edo, Eno Ikoedem, ni ó jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, èyí tó sì ti ráwọ́ tó arábìnrin ọ̀hún tó sì ti mú wá sí àgọ́ àwọn ọlọ́pàá. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ni ó ti ń lọ, àti wípé òun rọ gbogbo àwọn ènìyàn wípé kí wọ́n ní sùúrù, gbogbo bí àlàyé bá ṣe lọ pátá lórí ọ̀rọ̀ yìí ní iléeṣẹ́ ọlọ́pàá yóò máa bun àwọn oníròyìn gbọ́. Àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ti ráwọ́ tó arákùnrin kan èyí tí ó ń pera rẹ̀ ní nǹkan tí òun ò jẹ́. Ó fira rẹ̀ wé ọ̀gágun fẹ̀yìntì kan níléeṣẹ́ ọmọ ológun ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ti ráwọ́ tó ó ti ń wò kóíkóí ní bárékè àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ Kaduna. Àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti ráwọ́ tó afurasí kan èyí tí ó ń pera rẹ̀ ní ohun tí kò jẹ́, tí ó sì ń fira rẹ̀ wé ọ̀gágun fẹ̀yìntì orí ilẹ̀ kan ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Major General. Bákan náà ni ìròyìn ọ̀hún gbé wípé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n sọ fún àwọn oníròyìn wípé wọ́n ráwọ́ tó arákùnrin yìí ní Ọjọ́rú nígbà tí ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ti 112 Artillery Battalion tí wọ́n lọ sí agbègbè tí wọ́n ń pè ní Sabo ní ìpínlẹ̀ Kaduna, tí wọ́n sì ti ráwọ́ tó arákùnrin yìí. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé arákùnrin yìí ni ó ń pera rẹ̀ ní ọ̀gágun àgbàfẹ̀yìntì At Ibrahim, ìyẹn Major General At Ibrahim. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ráwọ́ tó arákùnrin yìí látàrí ìwà ọ̀tẹlẹ̀múyẹ́ èyí tí wọ́n ṣe, tí wọ́n fi ráwọ́ tó arákùnrin yìí ní nǹkan bíi aago 9 kọjá ìṣẹ́jú 14 ní ilé rẹ̀. Wọ́n jẹ́ kó Di mímọ̀ pé arákùnrin yìí ni ó ń pera rẹ̀ ní wípé òun ni Major General A.T. Ibrahim, èyí tí ó ti fẹ̀yìntì, èyí tí ó sì ti ráwọ́ tó, tí ó sì ti wà ní bárékè wọn níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jáde láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, wọ́n jẹ́ kó di mímọ̀ pé afurasí ọ̀hún ni wọ́n yóò fà lé àwọn ẹ̀ka èyí tí ó tọ́ lọ́wọ́ láti túbọ̀ tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí èyí tí wọ́n ṣe láti lè fi ojú arákùnrin ọ̀hún ba ilé ẹjọ́. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ò tí ì sọ bóyá arákùnrin yìí bóyá ó fi ìwà èyí tí ó wù yìí bí ó ti fi wu ìwà ọ̀daràn kankan tàbí ó ti fi gbá àwọn èèyàn kan láàrin ìlú, ṣùgbọ́n wọ́n wá rọ àwọn ará ìlú láti máa fojú ṣọ́rí lórí ẹnikẹ́ni èyí tí wọ́n bá rí láàrin ìlú tí ìwà rẹ̀ tí ó bá ní ìfurasí lọ́wọ́. Bákan náà ni ìròyìn míì tún gbé jáde wípé àwọn apàṣẹ méjì kan tí wọ́n wà nínú ẹgbẹ́ alákatakítí ẹ̀sìn Islam, ìyẹn Islamic State West African Province, ìyẹn ISWAP, tí wọ́n jẹ́ àwọn ọ̀gágun tí wọ́n máa ń bá wọn ju àdó olóró káàkiri níbikíbi tí wọ́n bá lọ, ni wọ́n ti jọ̀wọ́ ara wọn fún ẹ̀ka ọmọ ológun ti Hadin Kai. Ikọ̀ kò gbèrègbè ti Hadin Kai ni ó fi ọ̀rọ̀ yìí jáde ní Ọjọ́bọ̀ àná tí í ṣe ọjọ́ 11 oṣù kẹfà ọdún 2026 wípé àwọn méjì tí wọ́n jọ̀wọ́ ara wọn sílẹ̀ yìí ni ó jẹ́ àṣeyọrí ńlá gbà fún iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà lórí bí wọ́n ṣe ń gbógun ti ìwà ìdàlúrú àti ìpani nípakúpa ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn afurasí méjì yìí ní orúkọ wọn jẹ́ Ismail Ahmed àti Abu Umar, èyí tí wọ́n ti sọ wípé àwọn ò jà mọ́ ní ọjọ́ 8 oṣù kẹfà ọdún 2026, tó sì ti wà ní àkàtà àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ni ó ti ń lọ lọ́wọ́ lórí ohun tí ó fà á tí àwọn arákùnrin yìí tí wọ́n fi darapọ̀ mọ́ ẹgbẹ́ alákatakítí ISWAP àti ìdí tí wọ́n fi jẹ́ kó di mímọ̀ pé àwọn ò jà mọ́. Wọ́n wá fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn méjì yìí ni wọ́n ń dabarú orílẹ̀-èdè Nàìjíríà àti apá ẹkùn kan ní Lake Chad. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.